Àìláde ọmọ àríkìlẹ̀ ẹ̀fà gbogbo di Amẹ́ríkà, Amẹ́ríkà, Amẹ́ríkà.
Manditọ̀ ó pọ̀ ọ̀gá nínú ilé Pàṣọ ilé láàrin gbòòrò ẹ̀bọ ilé wa tó.
Bàbá kí bàbá Súlíà.
Àti ológun.
Tíṣà tíṣà ní ẹ̀ máa
Ó mọ pé nǹkan tẹ́mi ò láìkì mi kíní ẹ̀ wá, àmọ́ wá gbọ́rọ̀, wá gbọ́rọ̀ sáà sọ̀rọ̀, àmọ́ wá Musa ìdákẹ́jọ tó lọ ẹ lókè ní ọmọ tẹ́mi ò láìkì ń bẹ̀ tó mọ láti bàbá tí bàbá ti kú, tí bàbá ti kú, láàrin mi àti wọn, gbogbo wàhálà Barrister kọ́ ló bí gbogbo àwọn, ṣùgbọ́n iṣẹ́ tó ṣe ajẹ́ bí ó jẹ́ bí role model wa, àtẹ̀lé tó ṣe. Ok, ó ṣẹlẹ̀ lọ́tún, ṣẹlẹ̀ ló ṣe àtúgbò ọba orin sọ fún mi salary mi ọba orin ni àgbẹ̀ salary ń bẹ̀ náà. So láti báyìí tí bàbá yẹn ti wá kú, wọn jẹ́ ó sinmi síbi tó sùn sí. Ẹlòmíà kan mọ́rọ̀ kan wá tá a sọ̀rọ̀ pa Barrister láì dá. Ẹlòmíà, kí ló ṣẹlẹ̀ tó bá yẹ bàbá tiwa sáà ni yóò sinmi ibi tó wà ní? O kò máa gbé kí ni wèrè tún sọ sọ̀rọ̀ tó ti kú tó ti rùn tẹ́lẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ ọba orin mọ́ wá tún lọ ń gbé dìde ẹ̀fì àbọ̀ náà balẹ̀ kó sinmi. Kí ló ṣẹlẹ̀? Mo ti kọ́kọ́ gbójú tẹ́lẹ̀, wọ́n gbà kí ló ń ṣe Ibrahim, ó tún wá ń tẹnu mọ́, tún sọ̀sọ̀ sọ̀rọ̀.
Àwọn ẹlẹ́wọ̀n tó bèbè.
Ó yẹ kí n mú kó, ó yẹ kí n mú kó.
Èmi mo bí kò yẹ kó jẹ́rù aláyẹ̀ tó máa dra pé Bọ̀dàkọ́lá, pé Bọ̀dàkọ́lá ó dìrìlì gan, kò fẹ́ gbọ́ ẹni tí ju.
Owó lọ ní etí.
Kò fẹ́ gbọ́ ẹni tí ju Òṣùpá lọ.
But sọfẹ́ gbọ́ bàbá, sọfẹ́ gbọ́ bàbá, bó ṣe ń gbóṣùpá yẹn náà, owó ló ń gbà náà. Mi ò kò bá mi ṣeré owó o. Èmi dà máa ṣeré fún lọ́fẹ̀ẹ́ tẹ́mi ò lè gbowó lọ́wọ́ ẹ̀. Èmi ń gbọ́ lọ́wọ́ ẹ̀, mo lè ní kó máa rán ọdún ẹ̀ máa
Pàtí ọ̀fẹ́ tí wà.
Jẹ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, bá ṣe ń sọ̀rọ̀ wípé ìwọ ló dárúkọ, èmi ò dárúkọ ẹ̀, mi ò dárúkọ ẹ̀ ní bá ṣe sọ̀rọ̀ tó ń bí báyìí. Onílẹ́bù tó wà láàrin mi àti ẹ̀, so mi ò dárúkọ ẹ̀. So nǹkan tó fẹ́ fà yọ ni pé o ti kọ́kọ́ ṣe kàn tẹ́lẹ̀, èmi àti Mákindé a ní pátá àyànjú ẹ̀tọ́. Ó dẹ̀ ẹni ẹ gómìnà dídí gómìnà dúró dè mí ní show di 4 o'clock nírọ̀lẹ́. Mo wá débẹ̀, gómìnà tó yẹ kó ti lọ, ṣé gómìnà máa ń dúró de táàmù yẹn ni? Mo wá lọ síbẹ̀, mo wá rí gómìnà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ta sí mi látọ̀kọ́ pé àṣùpá ọkùnrin tó ń dalẹ̀ lúre kíníkan kíníkan ṣáà ní máa bí lọ sẹ́lẹ̀sì àti parí ìjà síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn tó àwọn ọ̀rọ̀ ìbílẹ̀ sí fún mi lówó ọmọ sí 3-4 million. Mo sáré gbàǹjọ yẹn lọ́wọ́ wọn. Ẹ jọ kí mo tún wá wá, ẹ̀yin wá gorí program yẹn wá ní ah, Òṣùpá ó dọ̀bálẹ̀, ó bẹ gómìnà kọ́rọ̀ ẹ̀jẹ̀ àṣọ lẹ́nu Òṣùpá. Mo wá pè yín, wá pè yẹn, wá ń kọ́ọ̀tù fóònù mi. Mo wá lọ pé ẹni tó mọ̀ wọ́n tó jẹ́ bí alátìlẹyìn wọn pé wọn kìlọ̀ fún ẹ̀gbọ́n, kí ló jẹ́ ẹ̀gbọ́n tó ṣe wọ́n ràn wọ́n báyìí, wọn ní ìdí ẹ̀. So àtìgbà ló ti mí nínú.
Ok, kí ni ẹ ti wà lẹ́ ti pẹ́, kò ń sọ̀rọ̀. Ok, wọ́n kàn lọ gbọ́rọ̀ aládìlẹ̀ ẹ̀bùn jáde ni.
Àgbà ló ti ń wò pé kí ló fẹ́ bá wèrè ìjà, kó dẹ́ wọn pé tó fẹ́ bá jà yẹn lẹ́wù tó yẹ wá ti gbé wèrè dé, màá gbé wèrè parí ẹ̀ ní.
Ọkọ̀ mi pàgbà ti dé bóyá bó ti.
Ló ti lọ náà, òun ti fi bọ́ọ̀lù mi jákè mọ́kí jákè ti wèrè, mo ti gbé lẹ̀.
Sọ́kàn mi pé àtàkà ti dé, ẹgbẹ́ lóye ti já, wọ́n lóye ló wá ti gbé wá.
Ó dẹ̀ bọ́ sórí social media, ó dẹ̀ ń fẹ́ máa faṣọ ya mọ́ra ẹ̀ lára. Kí ló ń ṣe é? Sọ̀rọ̀ sọ̀rọ̀, orí wúwo ju ọ̀rọ̀ lọ. Tẹ bá sọ̀rọ̀ fún yàn tí ò bá dùn, ẹ̀kọ́ ní bú. Ó ní ṣe ẹgbẹ́ ọ̀rọ̀ rárá, ọ̀rọ̀ kéré sórin gan, because orin yẹn máa ti wà lẹ́nu ọ̀rọ̀, wọ́n máa kọ́ kiri ni, wọ́n máa kọ́ kiri ni.
Orí máa gbé kórọ́ọ̀sì wá.
Ìwọ pọkọpọ sọ pé ọ̀pọ̀ èèyàn ní olórí làwọn alápá tí ní kò ní dùn tó bá wá sọ pé alápá tí rí ṣe kíní kan, ó ṣe kíní, ó ṣe kíní, alápá ó máa dùn, alábí yẹ̀yà dùn.
Ẹ wọ́n máa tètè fẹ́ jọ̀rọ̀, ó máa tètè fẹ́.
So àwọn obìnrin kò táwọn bá ti sọ̀rọ̀, àwọn lè máa bàrà jẹ. Táwọn bá kọrin, àlè bá tiẹ̀ náà jẹ, kò sọ̀rọ̀ mẹ́.
Orí ti ẹ̀kọ́ láti stay nìyẹn. Orí stay nìyẹn
Orin ló yí sí jù, orin máa di anthem ni àwọn èèyàn máa kọ́ kiri ni.
Orí stay nìyẹn.
Láti pé káwọn máa fi kọrin kiri.
Orí stay nìyẹn.
Ọ̀rọ̀ ẹlòmí lè gbàgbé, àwọn èèyàn gbàgbé orin. Orin máa ń sink ní máa wà ń bẹ̀.
Búrẹ́dì dà.
Mo rí pé jọyọ̀ ti pè.
Báyìí ìjà kankan nídìí ẹ̀ mọ́ báyìí wọ́n ti bá wọn ṣe. Kí ló ń bá bára fà? Kí ni àfa fàṣẹ ìsẹ́yìn kan pẹ̀lú jáde náà? Ó pọ̀ jù. Kí wọ́n gbàgbé pé owó wèrè wọlé méjì dára tá ń fa wàhálà tá ń faṣẹ wá sẹ́yìn. Tó ń tajà.
Òun lánàá mẹ́kọ̀ owó táìmù yẹn ṣáwà ní.
Nídìí ẹ̀.
Sáà ní sáà ní sídìí ni. Akọ́lá ní sídìí akọ́lá lọ́jọ́.
Tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀ àdé bá a sọ̀rọ̀ dáni sọ̀rọ̀.
Akọ́lá lọ́jọ́.
Wà ní máa fa dialogue wà ní ṣe náà.
Gbogbo àwọn iṣẹ́ yẹn náà nígbà yẹn tó bá gbé sórí YouTube akọ́lá ní priority ẹ̀. Yes.
Ṣé wọ́n mọ àwọn èèyàn tó là ní ìkan yẹn ni?
Àwọn rẹpẹtẹ wọ́n ní àwọn fọ́ọ́lé náà jẹ lọ, fọ́ọ́lé ò jẹ lọ.
Àwọn solution
Ò jẹ lọ. Láti ọ̀pọ̀ tó ń dé.
Àwọn ayé bẹ̀rù.
Sọ́dọ̀ olóko lọ sókè fọ́ọ́lé ìlọ́kẹ́. Lórí òkè níbi lórí òkè.
Brother wa máa ní kí télọ̀ kan fi ṣòdà pàṣẹ.
O lè ṣe kí báyìí sí sí olóògùn. Mo ìgbàgbọ́ wà pé ibẹ̀ ni ìyàkejì ní kẹlẹ́ ọ̀rá síìmù fún mi 59340607 ìrímọ́dé mi mi lè gbàgbé sí
Àwọn wà ní ọ̀rẹ́ kan tí mo ní jọ́kọ̀, mo fẹsẹ̀ rìn kọjá lọ́dún rẹ̀. Mo fẹ́ jáde sógun. Mo ṣe kọjá yẹn, wọ́n pé "Ah, ibi tá a máa ń jókòó sí rèé."
Ìsọ̀rọ̀ owó.
Ìsọ̀rọ̀ owó ẹ̀kọ́ rè ọ̀rọ̀ Wàsíù Àjàní rè. Mo jáde sẹ̀ rẹ́rìn mi ìbẹ́ gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ lè mọ̀ mímọ́. Mo bá wọn kọjá lọ jẹ́jẹ́jẹ́jẹ́ tí bá jáde, tí bá jọ lọ sógun bá kọjá ògùn rè wá pé mọ́tò wà bẹ́ẹ̀ ló kọ̀ fẹsẹ̀ rìn láti
Ẹni kan ti bẹ́ẹ̀ ti close, gbogbo bẹ́ẹ̀ ti di.
Ẹ Àṣìlẹ̀ ilé orí wọn fi kọ́ síbẹ̀.
Lè dábẹ́ wọn tó yẹ bá ṣọ́ra. Tó yẹ bá ṣọ́ra kò lè dábẹ́ wọn. Gbogbo bẹ́ẹ̀ ti di.
Láti bí oṣù mélòó kan bẹ̀rẹ̀ mi náà wà ṣiṣẹ́ kan bẹ̀ lóògùn bus stop kankan.
Ok, níbi
Ẹ o lẹ́gbẹ̀ẹ́ máa tó.
Picture lòun yà àwọn òfin wọ́n sọ̀rọ̀ wọ́n wà fídíò.
Màá ní kí n má wọrí.
Highlander.
Ṣùgbọ́n ká máa náà ní àlèwà bínú wọn tún máa ẹ̀kọ́ tó máa gòkè sí ní àti díẹ̀.
Wọ́n ti kówó lọ.
Ọ̀dọ́ tí wọ́n lọ máa tún ṣe tó máa ṣe nǹkan tó máa balance dáadáa.
Ọlọ́run aláàbò ti ṣe ká balance. Balance.
250, 200 wọ́n gbà lọ́wọ́.